Aláròye máa wí o.
EFCC ti fọwọ́ òfin mú àwọn ọ̀dọ́ 143 tí wọ́n ń kọ́ṣẹ́ gbájú-ẹ̀ làbújá. 143, 133 àwọn ọ̀dọ́ tí wọ́n ń kọ́ṣẹ́ gbájú-ẹ̀ láàrin ìlú Àbújá làwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, Economic and Financial Crime Commission, EFCC, ẹ̀ka tìlú Àbújá ti fọwọ́ òfin mú báyìí. Agbègbè kan tó ń pè ní Gwagwalada ní ìlú Àbújá ni wọ́n ti fọwọ́ òfin mú wọn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí. Aláròye gbọ́ pé Q University ni wọ́n ń pe iléèwé ayédèrú náà fáwọn aláìmọ̀kan tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ gbájúẹ̀ náà. Ọ̀pọ̀ nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún ló jẹ́ pé wọn kò mọ̀ pé oko ìparun làwọn ń lọ. Irọ́ àti ẹ̀tàn táwọn tó dáléèwé náà sílẹ̀ sọ fún wọn ni pé wọ́n máa sọ wọ́n di ọlọ́rọ̀ láìpẹ́ yìí. Délé Oyèwálé tí í ṣe abẹnusọ àjọ EFCC tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí sọ pé àkànṣe ètò ẹ̀kọ́ ni wọ́n parọ́ pé àwọn fẹ́ kọ́ àwọn akẹ́kọ̀ọ́ náà kó tó di pé wọ́n gbowó gọbọi lọ́wọ́ wọn. Alūkkóró náà ní àwọn òwúyẹ́ kan tó mọ̀ nípa ayédèrú iléèwé náà ló wáá ta àwọn lólobó, táwọn sì bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún kó tó di pé ọwọ́ tẹ̀ wọ́n. Ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè yìí kan, 176 Battalion, tó wà nílùú Àbújá wà lára àwọn agbófinró tí wọ́n ran àjọ EFCC lọ́wọ́ láti fọwọ́ òfin mú wọn níléèwé náà. Lára àwọn ẹrù òfin tán bá lọ́wọ́ wọn ní ẹ̀rọ kọ̀ǹpútà alágbélétan, fóònù ìgbàlódé olówó iyebíye àti àwọn ẹrù òfin míì. Alūkkóró ní àwọn máa tó bẹ̀rẹ̀ ìwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, táwọn sì máa fojú àwọn afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ yìí kí wọ́n lè jìyà ẹ̀ṣẹ̀ ohun tí wọ́n ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.